Mo wo bí tó ti bẹ̀rẹ̀, mo wo bí tó bá dé, bí yèmí ò bá ṣí ọ láti yìn ọ́, á jẹ́ pé mo yá láì mórè. Ọlọ́run ìgbàlà wa, gbé ọ̀gá lónìí nítorí ìwọ nìkan ni Ọlọ́run. Aparúburúbú lábẹ́ ìtìsẹ̀, á gbé ọ̀gá nítorí akiriṣore ni ọ́, aṣoore kiri ni ọ́, ọba àwọn ọba, olúwa àwọn olúwa, àrí ìró àlá, ọba títí láéláé, olùgbàlà wa, olùrànlọ́wọ́ wa, ọba ńlá, atófaratì bí òkè, adára síni, ọba ìkẹ́, ọba ìgẹ̀, Ọlọ́run tó mọ̀ wá, Ọlọ́run tó mọ̀ wá ju bí a ti mọ̀ ra wa lọ, àkọ́bí pa nínú àwọn òkú, Ọlọ́run tí gbogbo ẹ̀dá ń pè, ògo ni forúkọ rẹ o. Ọlọ́run wa, gba ọpẹ́ wa. A tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ lónìí. Ọlọ́run dáríjì wá. Gbogbo ibi tá a ti fojú ògo àti ẹwà rẹ bínú, Ọlọ́run ṣàánú fún wa, wẹ̀ wá nù kúrò nínú ẹ̀ṣẹ̀ wa o. Jésù agbára wa, àmín. Mo súre fún ọ lónìí, òní tó jẹ́ ọjọ́ 29 nínú oṣù kejìlá ọdún 2023, ìpín rẹ ò ní burú lórúkọ Jésù, ayé rẹ ò ní díbàjẹ́ lórúkọ Jésù, o ò ní lò kéré sógo. Mo gbàdúrà fún ọ ní gbogbo ibi tó ti ń gbayì, ẹ̀tẹ́ ò ní dé bá ọ níbẹ̀ lórúkọ Jésù. Lè tó kù kọ́dún yìí ó parí, mo súre fún ọ, o ò ní kàbùkù lórúkọ Jésù, àbùkù ò ní kàn ọ́ lórúkọ Jésù. Lè tó kù, aṣọ iyì ò ní fàya mọ́ ọ lára o. Mo gbàdúrà fún ọ lórúkọ Jésù, lè tó kù kọ́dún yìí ó parí, ò ní dààmú bó ti wù kórí, kò ní jẹ́ tìrẹ o, àpadà sẹ́yìn kò ní jẹ́ tìrẹ. Lè tó kù kọ́dún yìí ó parí, mo gbàdúrà fún ọ, ayé rẹ ò ní díbàjẹ́. Mo gbàdúrà fún ọ, lè tó kù kọ́dún yìí ó parí, orí rẹ ò ní burú. Lè tó kù kọ́dún yìí ó parí, ò ní kó ìdààmú o. Lè tó kù kọ́dún yìí ó parí, mo gbàdúrà fún ọ, àṣírí rẹ ò ní tú. Lè tó kù kọ́dún yìí ó parí, aláṣọ àṣírí yóò bo àṣírí rẹ. Lè tó kù kọ́dún yìí ó parí, ọ̀run á lọ́wọ́ sọ̀rọ̀ ayé rẹ o. Lè tó kù kọ́dún yìí ó parí, mo gbàdúrà fún ọ, ògo ẹwà Olódùmarè kò ní ṣá lára rẹ. Lè tó kù kọ́dún yìí ó parí, ò ní dààmú bó ti wù kórí o. Lè tó kù kọ́dún yìí ó parí, ojú rẹ ò ní mọ ìkorò. Lè tó kù kọ́dún yìí ó parí, lórúkọ Jésù, kòlòbó òróró rẹ ò ní gbẹ. Lè tó kù kọ́dún yìí ó parí, orúkọ Jésù, wàá rí tìrẹ ṣe, wàá làlùyọ. Lè tó kù kọ́dún yìí ó parí, mo gbàdúrà fún ọ lórúkọ Jésù. Lè tó kù kọ́dún yìí ó parí, ògo rẹ ò ní parí mọ́dún. Mo gbàdúrà fún ọ, lè tó kù kọ́dún yìí ó parí, ọlá rẹ, ìgbéga rẹ, lórúkọ Jésù, a ò ní fi palẹ̀ ọdún mọ́. Lè tó kù kọ́dún yìí ó parí, lórúkọ Jésù, olùrànlọ́wọ́ á dìde sí ọ. Lè tó kù kọ́dún yìí ó parí, gbogbo ohun tó fọkàn dàníyàn pé kọ́lọ́run ó ṣe láyè rẹ, ọ̀run á ṣe wọ́n fún ọ. Lè tó kù kọ́dún yìí ó parí, fèrèsé ọ̀run kó ṣí sílẹ̀ fún ọ. Lè tó kù kọ́dún yìí ó parí, lórúkọ Jésù, aṣọ ọlá, aṣọ ògo, aṣọ ẹwà, òun ni kọ́lọ́run ó dàbò ọ́. Lè tó kù kọ́dún yìí ó parí o, lórúkọ Jésù, gbogbo ohun pátápátá tí èṣù pinnu fún ọ, lórúkọ Jésù, kan ò ní wá sí ìmúṣẹ. Mo gbàdúrà fún ọ, làálàá rẹ kò ní já sásán o. Lè tó kù kọ́dún yìí ó parí, o ò ní mòfo. Lè tó kù kọ́dún yìí ó parí, o ò ní ṣòfo. Lè tó kù kọ́dún yìí ó parí, etí rẹ ò ní gbọ́ ìròyìn ẹkún, etí rẹ ò ní gbọ́ ìròyìn ìbànújẹ́. Lè tó kù kọ́dún yìí ó parí, bó tilẹ̀ wù kó mọ, o ò ní dààmú lórúkọ Jésù. Mo gbàdúrà fún ọ, lè tó kù kọ́dún yìí ó parí, lórúkọ Jésù, ọkàn rẹ á balẹ̀. Lè tó kù kọ́dún yìí ó parí, àìsàn ò ní ṣe ọ́, ò ní sun ẹkún, ò ní mọ ìkorò, ìpọ́njú ò ní dé bá ọ lórúkọ Jésù. Yóò dára fún ọ, ààbò ọ̀gá ògo yóò dájú lórí ayé rẹ. Bẹ́ẹ̀ lolúwa wí o. Jésù agbára wa, àmín. Lórúkọ Jésù, a ò ní rí ìdààmú lè tó kù kọ́dún yìí ó parí o. Aṣọ àṣà kò ní bọ́ sọnù mọ́ wa lára lórúkọ Jésù. Yóò dára fún wa. Ẹ jẹ́ àrípa gbàdúrà yìí ká fi ránṣẹ́ sáwọn ẹlòmíràn. Èmi náà ìní olólùfẹ́ yín, Lady Evangelist Bọ́láńlé Ọlátòbí Ọlọ́finlẹ́yìn. God bless you. Amen.